Mo ní tọ́lọ̀ ń bá fún Yorùbá náà lómìnira tá à ń jà sí ìtàn tó tẹ̀ wá lọ́wọ́. Tí wọ́n bá ta bá rí president Talon tí ń ṣèjọba wa, èmi ní kàn náwó ní Nàìjíríà pé ẹgbà tí ìlú délẹ̀ Yorùbá, tọ́lọ̀ bá gbalẹ̀ Yorùbá fún wa, tá wá rí Talon tó ń ṣe president wa, mo fọlọ́ ń búra fún yín. Tí wọ́n bá ní Talon fẹ́ kọ́ kí president yóò darúgbó síbẹ̀, èmi ní kàn náwó. Kí lè fẹ́ lọ? Ẹ wo bí Talon ṣe ṣèlú kọ̀ wá, torí pé ẹ wo ọ̀pọ̀lọpọ̀ títí ṣe wo, ó sì títì fún wọn débi pé ó gbé gbogbo gutter wọn, ó gbé wa underground, ó tẹ́ gutter tí ẹ̀fọn bá àmọ́ wà.
Bẹ́ẹ̀ni, and all across the country ni.
Tẹ́ ẹ bá dé Àjàsẹ́ǹsì, èèyàn sọnù ni. Ó ṣe street light débi pé tí yóò bá ti di aago 5 sí 6 ní street light wọ́n ti tàn, kò ní sẹ́jú kí ló fi mọ́. Tẹ́ ẹ bá ń wa mọ́tò lẹ́yìn mọ́tàn náà. Irú ìjọba bẹ́ẹ̀, gbogbo àwọn tó tún wá kó sòdì tí wọ́n ń bá ṣèjọba, ẹ̀rí kó lórí pípé gbogbo ọkọ̀ sárúgbó ń bẹ̀ láyé. Nígbà tí kíta lọ́wọ́ tó gbàjọba, àwọn míì ò ní lọ ibi iṣẹ́ tí mo mọ̀ táwọn wá bẹ̀rẹ̀ dáadáa, wọ́n sì ń gbowó oṣù, gbogbo yẹn ló káńsù. Nísìn ẹ̀kọ́ ọ̀fẹ́ ó ti wà ń lù yìí, kò sí pé àwọn tíṣà ń daṣẹ́lẹ̀ nígbà tó ń kóso tó parí, wọ́n ti gbowó oṣù wọn. Kò sí pé dókítà ń daṣẹ́lẹ̀. Ẹ lè rí oògùn alátakọ̀ ní Bẹ̀nẹ̀ mọ́ bíi ti Nàìjíríà. Ẹ̀ta alábùkún, ẹ̀ta paracetamol, ẹ̀ta, kò sí àwọn dókítà kọ́sọ́ngbó ń bẹ̀ rárá. Ó ti káńsù gbogbo nǹkan báyìí.
Tí dókítà ò bá fún ẹ ní prescription.
Ẹ nira o, mo fọlọ́ múra fún bàbá mi. Ẹ kò ní wọn ní ta oògùn fún yín bíi tìlú òyìnbó ló ń ṣe gbogbo ẹ̀.
Ẹ wo hospital tá à ń lò Porto Novo yẹn, wọ́n ní àwọn ọmọ Nàìjíríà wọn máa ń sọ ní débẹ̀ nínú hospital yẹn.
Bàbá mi, ẹ jẹ́ kí n tó
Ọ̀sẹ̀ 2 àgbà yàrá bẹ̀, kò sí nǹkan tó ṣe.
Ẹ jẹ́ kí n tó wá fi kíní kan kún fún yín. Bàbá mi, ó tún wá ṣe kíní kan. Wọ́n inú mi pé ìlú èbó lẹ gbé dáadáa, ẹ ti sọ àṣewà fún wọn bíbá táàrí èèyàn bá yá, kò nídìí ta lọ́ sí débi pé wọ́n ti fún wọn ní káàdì. Ẹ nídìí pé ẹsẹ̀sẹ̀ ń gbé pé kò sówó lọ́wọ́ mi kí n tó lọ sọ́sìpítù. Tẹ bá ti dọ́sìpítù, tẹ bá ti mú káàdì yín fún wọn, tó bá ti check ẹ̀, tó bá ti jórí jìnnà, wọ́n tọ́jú yín láì béèrè kọ́bọ̀. Ìjọba ló máa san. Ó ṣe gbogbo nǹkan yẹn fún wọn. Ṣé irú àwọn èèyàn bẹ́ẹ̀, ṣé wọ́n lè ronú pé kí ìlú ó pín? Wọn ò lè ronú nǹkan báyẹn. Inú prison yẹn ni mo wà ńgbà yẹn tí wọ́n sọ fún mi pé àwọn Fúlàní herdsmen kan wọ ìlú kan ní side náà wọ́n bẹ̀. Sẹ́mo pé nìkan kan wọ̀ lọ, wọ́n mú wọn tí amọ̀tàn amọ̀tàn kìíní. Àwọn sọ́jà ìlú àtọlọ́pàá wọ́n gbòǹ bá àwọn Fúlàní yẹn, wọ́n kó wọn bá wọn prison, wọ́n lé ní 70. Wọn jẹ́ nìkan kan lọ, wọ́n mú gbogbo wọn tamọ́lẹ́sẹ̀ wọn ni. Ìgbà tí mo kọ́kọ́ ń wo lo tẹlifíṣàn wọn nu prison, wọn ni ah, wọ́n rí wọn, wọ́n ní kí báwọn náà ń pàrọ̀ yẹn, wọ́n mú gbogbo wọn, wọ́n jọ wọn lọ tìbọntìbọn. Security wọn tight ìlú ìdẹ́bi pé ṣé tí nǹkan báyẹn bá wà, tí security wà ń lù àti gbogbo nǹkan báyìí, àwa ní òní bínú, àní sọ pé afẹ́ kí ìlú ó pín. Kò sí Nàìjíríà, kò sí security, kò sí anything. Ìwọ́n tó bá tún wá sọ̀rọ̀ wípé ẹ jẹ́ kí security wọn lọ pa.
Wọ́n wá fẹ́ pa ẹ́.
Kí ni mo ṣe tí wọ́n ní kọ́ lọ pa mí?
Nǹkan tó fẹ́ tán ṣe fún ẹ yẹn, wọ́n fẹ́ wá ṣe fẹ́mi.
Ẹ wá wo ohun tí gbogbo Yorùbá fi wá bá mi dúpẹ́ lọ́wọ́ President Talon ni pé nígbà tí wọ́n mú mi, ọ̀pọ̀lọpọ̀ understand Nàìjíríà ló gbogbo agbára ń tòótọ́ ẹ̀ tradition wọ́n gbé wá, ta ló yarí mọ́ wọn lọ́wọ́ ni pé mo rántí ṣe rẹ̀. Gbogbo àlàyé lọ́ọ̀yà ṣe fún mi pé yọ̀ọ́ kí wọ́n bọ́ta lọ́dẹ̀ yìí ká níjọba àná ni ẹ̀wọ̀n ló ṣe ti bọ́dà mọ́ta lọ torí kọ́ lè mọ́ ṣàṣeyọrí ni. Àwọn ìjọba àtàná tó wà ń bí, àwọn náà lọ ṣèpàdé pẹ̀lú ìjọba Nàìjíríà kó fi lè mọ́ ṣàṣeyọrí ṣe àti ìjọba tó fún yẹn, kó fi lè mọ́ ṣàṣeyọrí, kó fi lè mọ́ rí gọ́ọ̀mẹ̀ntì yẹn ṣe. Wọ́n ti Nàìjíríà ti bọ́dà mọ́.
So kì í ṣe torí àwa Yorùbá.
Kì í ṣe torí àwa.
Wọ́n máa ń gbé oṣù 3, oṣù 6 náà fún ìjọba yẹn gbọ́dọ̀.
Wọ́n mọ̀ pé láàrin oṣù 6, nígbà táwọn bá ti bọ́dà, ìjọba yóò wò bọ̀. Ọlọ́run dójú tì wọ́n. Máa yẹn ní ọpọlọ, kì í ṣe pé wọ́n ranjú mọ́ owó ìjọba, owó bẹ̀nà báwọn tọ̀hún ti ranjú mọ́, torí gbogbo àwọn ìjọba tàní mọ́ ọmọ ra wa, wọ́n ti kọ́lé sí Nàìjíríà káàkiri bẹ́ẹ̀. Nàìjíríà ní hábọ̀ wọn. Ìjọba tí Nàìjíríà bá ti gbé sábẹ́ òlè sí rere nígbà ìkó lè làwọn náà wọ́n jọ jalè kó mẹ́rin ẹ̀wọ̀n ló ń jọba yẹn. So wọ́n ti bọ́dà mọ́ ọba mọ́ ṣàṣeyọrí bọ́, Ọlọ́run gbà fún ta ló tún ṣàṣeyọrí pẹ̀lú bọ́ ṣe ti bọ́ Nàìjíríà ti bọ́dà tó. Nàìjíríà wa ń béèrè mi lọ́wọ́ ẹ̀, ọwọ́ lóun fẹ́ investigate Sunday, kí ló sì sọ́pàá yẹn ni sọ́jà yẹn ni. Àwọn lọ́ọ̀yà mi wá dúró. Ó wá nítorí ẹgbọ́rọ̀ politics or human rights, òfin ò sí láàrin àwọn àtẹ̀yìn láti gbé fún yín. Fún díẹ̀ yìí, òun dáàbò bò lọ́dọ̀ òun, òun fẹ́ investigate ẹ̀. Ìdí tí gbogbo Yorùbá fún wa dúpẹ́ lọ́ta lọ́nìí àwọn káláwọn ọ̀pọ̀ òkú àná ni wọ́n gbé mi fáwọn kìnìún yẹn, wọ́n pa mí jẹ ní o. Bàbá mi, àdúrà yín gbà. So kí gbogbo ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ mọ bá mi ṣàdúrà fún Talon kọ́lọ́hún jẹ́ kó ṣe ọdún 4 sí 5 ló ti lò. Ìgbà tí wọ́n fi parí ìjọba ìlú yìí, mo bẹ̀ gbogbo ọmọ Bẹ̀nẹ̀, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba tọ́lọ́run fún yín. Ẹ kú oríire tọ́lọ́run fún yín ní Talon, ìjọba tó rí ẹ pé ń kí kú oríire. Tọ́ba lọ jẹ́rú ìjọba táwa ń jà sí pé wọn ò ṣe dáadáa lu wa lọ́lọ́run fún yín, omi ò ti sá lọ kó wájú. Tọ́ba máa tó bí ọdún 4 sí, mo fọlọ́n búra, ẹ̀yàn ọmọ Bẹ̀nẹ̀ ní travel mọ́, ẹ ní lọ ìlú èbó kankan mọ́, because iṣẹ́ máa sẹ́kùn lu yìí, àwọn àlejò ló máa bá iṣẹ́ yìí. Ẹni tí ó bá gbẹ̀sẹ̀ náà ọmọ Bẹ̀nẹ̀ yóò sọ pé ta ló ṣe dáadáa.
Gbogbo nǹkan téèyàn fún wọn ló fún wọn. Ó fún wọn security, ó fún wọn níná, ọ̀nà wà. Téèyàn bá wọ bẹ̀ náà, èèyàn sọnù ń sìn. Ó ti di small London. Kí ni àwọn fà?
Ó tiẹ̀ Àjàṣẹ́ ṣe.
Ẹ Gbogbo ìjọba tó bá ti kẹ́ni pé oore tó ṣe fẹ́ mi
Gbogbo Benin.
Nígbà tá a lọ sí
oore tó ṣe fẹ́ mi, ó fi hàn yí pé ta ló fẹ́ràn mẹ̀kúnnù, ó dẹ̀ fẹ́, ó fẹ́ àlàáfíà, kò dẹ̀ fẹ́ kí ẹ̀mí èèyàn bọ́ lójijì.
Ó dẹ̀ Ó dẹ̀ mọ iye.
Ó fẹ́ràn justice. Exactly, bàbá mi, ó dẹ̀ fẹ́ràn justice because tí ó bá fẹ́ justice, kò ní gbà kí wọ́n wà láàyè bó ó dúró lórí òfin, ó dẹ̀ dúró lórí ẹ̀tọ́, kò dẹ̀ gbà kí pé ẹjọ́ jìkẹ́ ń gba bribe ọgbọ́dọ̀gbọ́ pàdé kan gba bribe lórí ọ̀rọ̀.
Ẹ̀rọ alẹ́ ẹjọ́ tá a rìn láti Ìlara dé Sábẹ̀ tí mo rí títì tí wọ́n ń ṣe wọ Sábẹ̀ láti.
Ẹ́?
Lẹ́yìn yẹn la máa lọ sí Paraku.
Láti
Tẹ́rìn káàkiri báyìí.
Bẹ́ẹ̀.
Ìkan wà tó sì máa ń yà mí lẹ́nu. Nígbà tá à ń bọ̀ ní láti Paraku ní òru, àríyá lọ́tún lósì, every hamlet, every abà ló bá wà lọ́nà. Kí làwọn arábí ṣe ní kò dẹ̀ kì í ṣe generator rárá, iná ìjọba ni.
Iná ni, iná ni.
Lẹ́yìn ìyẹn, nígbà tá a wá dé Àjàṣẹ́, tá a ti wá lò tó bí oṣù kan nǹkan kan, àwọn ọ̀rẹ́ á wá ká ṣeré lọ sóko bàbá wọn. À lọ sínú village tó jìnnà nínú igbó gan. Gbogbo àbàtà bá rí lọ́nà ló máa níná, ló máa tá a bá wá ń padà bọ̀ lóru, gbogbo wọn ló tún máa níná, ló máa ṣe mọ́. Kí ni gọ́ọ̀mẹ̀ntì bí ṣe ṣe dẹ́rù pé?
Àbẹ́rẹ́ tó tọ́lọ̀ bá ti gba tọ́lọ̀ bá gba Yorùbá fún wa, a gbọ́dọ̀ bẹ́ẹ̀ lọ́wọ́.
Ẹ jẹ ehoro. Lọ́wọ́ lọ jẹ ehoro lọ́wọ́.
Tọ́lọ̀ bá gba ilẹ̀ Yorùbá fún wa, bàbá mi, Ọlọ́run jẹ́ kú fún wa. Èèyàn tẹ́ bá fẹ́ fi sípò, ẹ ronú irú àwọn èèyàn bíi ta lọ́ba ẹ̀dẹ́kẹ́ wá bá wa wá alálùbáríkà ẹ̀dá. Ẹ wo bó ṣe ṣe, ẹ wo bó ṣe fàpọ́nlé fún yín. Èmi ló fi ó fi mí pọ́n Ọlọ́run lé lára yín ni. Ẹ wo gbogbo ọ̀nà táwọn kìnìún yẹn gbà, Ọlọ́run gbé wọn ṣubú. Mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kẹ́ mọ́ bá mi dúpẹ́ lọ President Talon. Ògùdùgbùdù ewé àgbọn mi ọ̀dẹ̀rọ̀ kókó lára ọ̀tá mi lé ẹsẹ̀ mi rè ọ̀kan lẹ́sẹ̀, èmi ọ̀kan lẹ́sẹ̀ kankan, nǹkan mẹ́rẹ̀, nǹkan kan ò ṣe mí o. Talon ò jẹ́ kí nǹkan kan ó ṣe mí. Ó fún mi ní òmìnira débi pé ó fún mi ní àwọn dókítà tó good pé tí n bá lórí ń fọ́ mi lásán, dókítà prison yẹn, àwọn dókítà ti súnmọ́ mi, wọ́n ti fún mi gbogbo tí mo fẹ́ pápápápá. Wọ́n ní nǹkan kan ò gbọ́dọ̀ ṣe mí. Ohun tí òfin tí president fún àwọn ni pé Sunday, nǹkan kan ò gbọ́dọ̀ sí ọ, orí ò gbọ́dọ̀ fọ́ ẹ, pé torí báyìí fọ́ mi, àwọn lórí fọ́ problem. Ó ní ó fún mi ní full protection nù prison yẹn, president yẹn. Mo fẹ́ kí bàbá mi tẹ bá tún ráyè dájókòó, mo fẹ́ kẹ́ tún pe gbogbo ọmọ Yorùbá, kẹ́ bá mi kọ́ wọn dúpẹ́ lọ President Talon dáadáa. Gbogbo olúmọ̀ọ́sí gbogbo lọ Nàìjíríà, Talon kọjá ẹni tí Nàìjíríà. President Talon kì í ṣe governor. Mo fẹ́ káwọn èèyàn understand àárín yẹn. Kò ń ṣe governor, president orílẹ̀-èdè kan ni. Kì í ṣe pé wọ́n máa ṣe kúbẹ́kúbẹ́ lábẹ́ president kan. President tó rí ẹ pé tó mọ̀ iye tọ́mọ tó ń ṣe ni. Ẹ wo Benin bó ṣe fine. Nígbà tí ó bá fi lu ọdún 4 sí bàbá, bí Benin bá wà ní number one, ó gbọ́dọ̀ wà number two. Ẹ wo ibi tó gbé wọn délé ni. So Ọlọ́run bá tó láyé tọ́lọ́run kò ní jẹ́ kí ìlú Benin bàjẹ́. Mo dúpẹ́ lọ president, mo dúpẹ́ dáadáa, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀mọ Yorùbá káàkiri àgbáyé pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi. Mo fẹ́ kẹ́ ẹ fọkàn balẹ̀, ẹ múra sádùá yín dáadáa. Ọlọ́run bá tó láyé tọ́lọ́run tó gbé wa débi tá a dé yóò gbé wa délẹ̀ lédè láìpẹ́. Ọlọ́run bá ní, kì í ṣe èèyàn, kì í ságbára mi. Ẹ fọ gbogbo orúmọ̀ sọ máa ń sọ, ẹ gbàgbé ẹni ò sí lọ́sùn. President Talon ó fún mi ní òmìnira tó dáa. Kí ni mo sọ fún yín?
Ìgbà tó dẹ̀ máa tún ẹ lẹ̀ ṣe hospital náà.
Ìgbà tí wọ́n dẹ̀ tú mi lẹ̀, bàbá mi, mò ń pè ayò ńjọ́ yẹn ní ọdún ọba lódùn wọn ni mo kẹ́ ń tayò ni wọ́n bá ní.
Wọ́n ti sọ fáwa.
Èmi ò mọ bàbá mi, èmi kàn sáà ta draft lọ́wọ́. Èmi àtọ̀rẹ́ mi kan ta draft lọ́wọ́ ní ọlọ́pàá kẹ̀bákẹ̀dé. Ó ní, "Chief, come." Má dìde. Lọ́ba ní, "Where is my lawyer?" Mo ní, "Kí ni tiẹ̀ pẹ̀lú lawyer mi?" Ó ní, "Call your wife and your lawyer, and then your father is around, then the president is already release you." Mo ní, "Ẹ̀ are you sure? But let me see the document." Ọba see. Mo ní, "You know, I don't understand French. Maybe you can call somebody for me."
Your come and interpret it.
Ó ní, "No problem." Ọba lọ gbọ́ ọba yẹn wá. Ìyẹn bá dé, ọba ní, "Bàbá." Mo ní, "Sir." Mo ní sọ̀rọ̀ pé Yorùbá dáadáa, èmi ò mọ French. Kí ni wọ́n kọ síbẹ̀? Ó ní ìjọba Benin fi yín sílẹ̀. Ó ní wọ́n wá ń sọ fún yín pé kẹ́ pè ìyàwó yín àtàwọn àti lọ́ọ̀yà kan gbé mọ́tò tó dá wa, wọ́n á gbé kẹ̀wọ́n lọ. Bàbá, mo á wò pé àbí mo wá lálàá ayé mi. Ẹ ló lọ́ọ̀yà Sàlámì bu ẹ wà lọ́ọ̀yà ní mo wà pẹ̀lú màdàmá tí mo wà gbé ẹ ti mọ̀ ní wọ́n ti mọ̀ kẹ́mi tó mọ̀.
Àwa ti wà lẹ́yìn ìlú tá à ń dúró.
Ẹ ti mọ̀ bó àwọn bàbá kẹ́ ti wà ń ta ẹ wá tiẹ̀ fún Èkó kémi tó. Ọlọ́run jẹ́ parí bàbá mi lọ, ẹ̀mí yóò kú fún mi. Ẹ pẹ́ fún mi gan. Mo lè mọ̀ pé nígbà tí Ọlọ́run bá gbalẹ̀ ọba fún wa, àní gbàgbé yín. Mo wá dúpẹ́ lọ gbogbo àwọn tí ń ṣiṣẹ́ lábẹ́ ìjọba Talon pátápátápátá. Ọlọ́run ní bàtà yín jẹ́. Gbogbo ẹ̀yin, gbogbo àwọn adájọ́ pátá, wọn ṣe dáadáa. Wọn ò figbá kan bọ̀ kan nú. Wọ́n ní kí n relax. Àwọn fẹ́ investigate mi, àwọn fẹ́ mọ ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ nílùú Benin, káwọn tó mọ nǹkan táwọn sọ. Àṣewọ́n sáàbò fẹ́mi lèmi bá ń lera ẹ̀ sì gbé mi ní ìlẹ́sẹ̀ lọ́yà ń wò mí rán ni wọ́n mọ̀ gbé mi lọ prison ẹ̀ ṣe kankan. Wọ́n lè farabalẹ̀. Ààbò ní president fẹ́ fún mi, àwọn òkú òkú làwọn tí ń wá mi kiri yìí, wọ́n fẹ́ ya mí jẹ ni. Ah, Ọlọ́run ní bá títa lọ́jẹ́, Ọlọ́run ní pa president lọ, kò ní pọ́nmọ́ ẹ̀, kò ní bá kẹrẹ̀ jẹ́, kò wá ní Ọlọ́run tó bá tí ọba ṣèlú débi tó dé yìí. Bàbá mi, tẹ́ bá dé airport tí wọ́n ń sìn, ó tún wá ń build airport kan lọ́wọ́. Bàbá president Talon yẹn, ó ń build airport kan lọ́wọ́. Ìgbà tí mò ń wo kíní ẹ̀rọ tẹlifíṣàn wọn, bàbá mi, ó ń build. Tó bá parí airport yẹn ní Áfíríkà ń bí, ó gbọ́dọ̀ jẹ́ number one airport yẹn, gbọ́dọ̀ jẹ́ number one airport. Ẹbí airport ti wá lójó mọ ọ̀rọ̀ láwọn wá bí sápá wọn sí.
Bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ bá dé airport ti wá lẹ́kọ̀ọ́ ní tó ló bá bẹ̀rẹ̀ wà bí dúró.
Nàìjíríà.